Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Àwọn Yorùbá tó ní ìjà ìlara kò tán bọ̀rọ̀, àájú wọn kò ṣeé wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Elédùmarè, orí ẹ̀gún ló máa kú sí. It's true, ìjà ìlara kò lè tán because some people, wọn ò kì í lè dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wọn. Oore tọ́lọ́run ṣe fún ẹlòmíì lọ́mọ máa wò. Ìgbà míì wọ́n tún máa ní jùyàn lọ, wọ́n sì máa lára àyàn náà because èèyàn rí ọ̀gá ó ń lára ọmọ ọ̀dọ̀, ìyá ó ń lára ọmọ, bàbá ó ń lára ọmọ, ọ̀rẹ́ ń lára ọ̀rẹ́, ẹ̀gbọ́n ń lára àbúrò, àbúrò ó ń lára ẹ̀gbọ́n, alájọgbé wọn ń lára wọn, ibi iṣẹ́ ìlara máa ń wà, and there's nothing you can do about it. Some people, wọ́n ń lára ẹ̀ because they want to be you. Àwọn míì, wọ́n ń lára ẹ̀ tó wọ́n fẹ́ jẹ́ bíi tiẹ̀. Wọ́n owú jíjẹ wà lára wọn pé why tó yẹ pé Ọlọ́run ṣe irú kan báyìí fún ẹ, why tó yẹ pé tí o bá débì kan, àwọn èèyàn máa fẹ́ràn ẹ. Kì í ṣe ìwọ náà, Ọlọ́run ọba ni. Nísìnyí, kì í ṣe pé ó ń lára owó tó ní mọ́, ilé tó ní, ọlá tó ní, àwọn èèyàn tó bí ẹ, iṣẹ́ tó ń ṣe, accomplishment ẹ. Kì í ṣe pé wọ́n ń lára ẹ̀ mọ́, wọ́n ń lára èèyàn tí wọ́n gangan jẹ́ ni. Bí wọ́n bó ṣe ń ṣe tí ò yé wọn yẹn, bí àwọn ayé bó ṣe gather around you tó fẹ́ràn ẹ̀, wọ́n ń lára ẹ̀. And ìlara is a disease, àrùn ni. Àwọn tó bá ní ìlara èèyàn, wọn kì í sábà lọ sí ní ìlọsíwájú because ìwọ tó di aṣọ èèyàn kan mú ni pé kó má lọ, ẹjọ́ máa wà lójú kan ni. Ìka yìí kò dẹ̀ dọ́gba. Bí àwọn olóyìnbó, we all come to this world with different blueprints ni. Ẹni tó bá gba kádàrá gba kòdòrò. Ilé ayé ta wá, we come differently. Ojú ọ̀run yóò tẹ̀yẹ́ fò kí wọ́n má fi ara kunra rárá. But àwọn míì, wọ́n ní disease yẹn because a lot of those people tó ní disease lára yẹn, àwọn fúnra wọn, inú wọn ò dùn síra wọn because tínú ẹ bá dùn sọmọlàkejì ẹ, ò ní láti lára wọn. Tó bá ní ìtẹ́lọ́rùn, ò ní láti lára ọmọlàkejì ẹ. Tó bá ní ju ẹ lọ, tẹpá mọ́ṣẹ́ ẹ, Ọlọ́run á ṣe tiẹ̀ náà fún ẹ. Because it's so sad. Ní tó tẹ̀ ṣáàjù ni pé àwọn tó ò ṣe kankan fún, o ò ṣẹ̀ wọn, ò rò wọ́n dẹ̀ máa lára ẹ. Tó bá gbọ́ pé wọ́n dárúkọ ẹ̀ níbì kan, inú máa bí wọn ní, ìbànújẹ́ máa dorí àgbà wọn kodò ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yóò yẹ kó lọ rí dókítà, kó ṣe àyẹ̀wò sí agbárí wọn because o ní láti lára anybody. Work on your own. Tí o bá ń ríyàn tínú ẹ bá ń bí ẹ tí wọ́n ṣẹ́, kó mọ̀ pé ìwọ gan ló ní wàhálà, ìwọ gangan ló ní ìṣòro ayé ẹ. Work on yourself. A lè ní nǹkan, even ìbejì tọ́jọ́ bí, accomplishment wọn máa yàtọ̀ síra wọn. Ẹlòmíì, wọ́n jọ kàwé ni, wọ́n jọ graduate ní, distinction lọ ní, achievement wọn máa yàtọ̀ síra wọn. Bọ́lọ́run ṣe dá wọn ní, grace ní tọ́lọ́run fún lókàlùkù, ó yàtọ̀ síra wọn. Ọlọ́run má mú gbogbo wa. Àdúrà ló ń gbà, agbára kì í gbà. We just have to work on ourselves to do better from yesterday, kí wọ́n má máa regress lọ sẹ́yìn, kí wọ́n ṣe nǹkan tó yẹ pé ó máa add value sí life ẹ̀, kó má máa wo aago alágo ṣiṣẹ́, kó má máa gbọ́ pé ọbẹ̀ ń ta sánsán nílé kẹjọ, kó gbómi ẹ̀bà kaná ń bì. Work on yourself. Ọlọ́run á dẹ̀ ṣètò olúkálùkù fún. Stop láti máa lára èèyàn. Onílara wọn ò ráyé wá. Ayé báṣubàṣu lọ wá, ayé ìyà lọ wá, ayé ìbànújẹ́ lọ wá, because o ní ìdí láti lára anybody. Bí wọ́n bá tiẹ̀ ṣẹ̀, let them go. I don't have to deal with that kind of person. But pé kí wọ́n má ṣẹ̀ mí sìn, kí dẹ̀ máa bínú ẹ̀, èmi gangan ni mo ní problem because ẹni tí mò ń bínú ẹ̀ kò rí tèmi rò. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Let us stop from evil, doing evil to others, thinking evil, acting evil.
Or instigating evil. Ẹlòmíì ó tún máa instigate evil from other people. Onílara kò ráyé wa o. Peace out. Ire o.